Kábíyèsí Elédùmarè. Ọmọ Yorùbá, this is a good news from Ghana. Is it Ghana Federation or from Ghana as a country? Ọmọ Yorùbá, ìròyìn ayọ̀ lè láti orílẹ̀-èdè Ghana. Àwọn tí wọ́n ń ṣe ọmọ Yorùbá, tí ò sì pọ́n gbé Nàìjíríà, kódà ìjà tó lóye Sunday Igboho ń jà ẹ́, bí wọn ò dá sí kò kọ̀ wọ́n, because Ghana làwọn ọmọ Yorùbá yẹn wà pẹ̀lú àwọn ọmọ citizen Ghana. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà wọ́n ṣe fún bàbá wa olóyè Sunday Igboho. Ọmọ Yorùbá, ilé lẹ́dìyẹ ò ti níyì, kò wá ṣe pé nílé nìkan o, ilé ẹ̀dìyẹ níyì, ṣùgbọ́n àwọn èèyàn kan wà, wọ́n á máa wo ẹ̀dìyẹ láwòsọnù bígbà pé adìyẹ ò jẹ́ nǹkan kan, pé máa ń ṣẹlẹ̀ nílé ńgbà míì. Ọmọ Yorùbá, àwọn Ghana ti jẹ́ káwọn ọmọ pa àwọn recognize wa, wọ́n jẹ́ kó. Ọmọ Yorùbá, ọ̀rọ̀ lọ́wọ́ kì í dùn lẹ́nu mi, màá play ẹ̀ fún yín.
Yorùbá Nation.
No going back.
Yorùbá Nation.
No going back.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àkókò tí a ní lẹ́yìn. Èyí ní ọjọ́ 15 nínú oṣù kìíní ọdún year 2026. So ní ọdún tó kọjá, àwọn ọmọ Ìgbòho, àwọn èèyàn wa, the youth ní orílẹ̀-èdè Ghana, so wọ́n ṣe inauguration and induction. So wọ́n dẹ̀ adẹ̀ lọ, olóyè òsínlá round ọ̀tá lọ ṣojú àti bàbá náà sọ àlọ́ ṣojú. So lápapọ̀, wọ́n dẹ̀ ní ká kí olóyè pé iṣẹ́ tí wọ́n ṣe fún iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe. Lágbára Ọlọ́run, olóyè, gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe kò ní bàjẹ́.
Àmín.
Gbogbo àdáwọ́lé yín kò ní bàjẹ́.
Àmín.
Pẹ̀lú ògbó tí wàá ń jẹ́ tọ́lọ́run, bó ti wá wùwẹ́ ti pẹ́ tó ẹ̀ wá ní mọ sàárè ọmọ.
Àmín.
Gbogbo àwọn èèyàn tó bá sọ pé iṣẹ́ yìí kẹ́ ẹ sọ ẹkún lórí ẹ̀ tàbí kẹ́ ẹ ní ìbànújẹ́ lórí ẹ̀, àwọn alálẹ̀ máa mú wọn. Gbogbo àwọn ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá, gbogbo wọn pátápátá, alálẹ̀ máa fojú gbogbo wọn.
Àmín.
Mo máa ń sọ̀rọ̀ kan fún bàbá Akíntóyè, mo lè máa sọ fún olóyè náà dáadáa pé Ọlọ́run ká má ti gba Yorùbá Nation. Tó bá yẹ ká ti gba Yorùbá Nation ni, àbá ti kẹran mérò. Àbá ti para wa, torí pé àwọn mẹ́ta là ń ṣe Yorùbá Nation. Àwọn kan ń ṣe torí owó, àwọn kan ń ṣe torí ipò, ṣùgbọ́n àwọn kan dúró tán pé àní mo fẹ́ kí ìran mi bọ́ lóko ẹrú, tí a dẹ̀ mọ̀ pé àwọn ohun tí a dẹ̀ mọ̀ tó jẹ́ aṣíwájú wa, bàbá Akíntóyè àti olóyè, tá a lè gbà fún wọn, tá a lè ń gbàgbà wípé kọ́lọ́n dẹ́nu wọn sí, kọ́lọ́n fún wọn lẹ́nu gígùn àti àlàáfíà. Gbogbo iṣẹ́ rere gbogbo tán ti ṣe, kán dúró jẹ́, kán má sọ pé ọjọ́ tá a bá gba Yorùbá Nation, ah, ìbàjẹ́ polóyè wà láyé lẹ́ni ìbáṣẹ̀dá o, kò ní jẹ́ kò ní sàwọ̀. Àti ẹ̀yin àti agboolé yín àti bàbá àti gbogbo àwọn náà tá à ń tẹ̀lé yín, lágbára Ọlọ́run, wọn ní fẹ́nikẹ́ni ṣàwátì. Lẹ́ẹ̀kan sí, àwọn ọ̀dọ́, the Yorùbá Youth in Ghana Chapter, wọ́n ní ká kí yín, wọ́n dẹ̀ ní ká dúpẹ́ lọ́wọ́ yín fún iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe. Mo wá fi àkókò yìí, mo fi kí yín on behalf of Yorùbá Nation in diaspora tí mo jẹ́ olórí. Mo ń kí yín àti homeland, both the homeland and diaspora, à ń kí yín, àti èmi àti òmeyọ̀ náà àdarapọ̀, à ń kí yín, à ń kí yín pé ẹ kú iṣẹ́ takuntakun. Then mo kí ọ̀gá mi náà, Kìlà.
Kìlà kóòkù.
Kìlà kókò, mo kí yín pé iṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ̀dẹ̀ fàdúró ti pẹ̀lú olóyè. Lágbára Ọlọ́run, ayé ò ní yà yín, èṣù kò ní yà yín. Gbogbo nǹkan tẹ̀yin náà bá ṣe, lágbára Ọlọ́run, ẹ gba ẹ̀tọ́ yín lágbára Ọlọ́run.
Àmín.
Mo kí Ọ̀rákù tájọ tẹ̀lé olóyè, àwọn ìmùlò òòṣà nìyẹn.
Ọ̀túnbẹ̀ ní ọ̀gá. Ó tì í.
Mo lè kí Dúdú Oṣù, mo kí wọn náà.
Normal, normal. PA.
Mo kí original nìyẹn.
International PA Ọ̀túnbẹ̀.
Then mo lè kí Takuti Jésù.
Takuti Jésù. Governor Ògùn.
Jésù tẹ lọ Takuti ẹ lọ wá jẹ́ dáadáa.
Ọmọ Jésù náà ní gbogbo wa.
Mo lè kí
Sá.
Ọmọ Jésù ní I'm a good Christian.
Akéré.
Ọmọ Jésù ní gbogbo wa.
Ọmọ Jésù ní gbogbo wa o. Mo lè kí
Ọmọ Ọlọ́run ni.
Tá a sọ́bọ̀ Sátánì. Bẹ́ẹ̀ni.
Ọmọ Ọlọ́run ni mí o.
Bẹ́ẹ̀ni.
Èṣù à ń bọ̀, à ń fún tiẹ̀ bọ́ba àwọn bàbá fa wàhálà. Ṣùgbọ́n ọmọ Ọlọ́run, Bíbélì ní ọmọ bàbá lèmi ṣe nípa ìgbàgbọ́ nínú Jésù. Ṣèbí bàbá mi ló nílẹ̀, kémi ká rìn kí n ṣe bó ṣe wù mí. Ọlọ́mọdé kílẹ̀ Yorùbá ó bàjẹ́.
Àmín.
So mo lè kí Mr. Akéré náà, bẹ́ẹ̀ ni mo lè kí ọ̀gá mi Mr. Ibiyemi àtẹ̀yìn náà sà. Yes sir. So mo kí gbogbo yín.
So Àti
Èmi nìkan lẹ̀ kí báyìí. Ẹ gbà mí, káyè má jì.
Masbi.
Ẹ rójú ayé, ẹ̀yin èèyàn wa, ẹ rójú ayé.
So mo kí Masbi náà pé àwọn náà kú iṣẹ́, pàápàá gbogbo ẹ̀yin media lápapọ̀ àti gbogbo yín. So a fi àkókò yìí a fi dúpẹ́ lọ́wọ́ yín
àti bọ́ọ̀dẹ wa Dáúdù ọmọ olúwa mi gangan
fún àdúrótì gbogbo yín pẹ̀lú olóyè. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Ẹ kú iṣẹ́ takuntakun. Èmi náà tí mo bá yín sọ̀rọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo Prophet Ayọ̀délé Ológunlolúwa ẹ kì í kí lẹ sọ.
Our president.
Our honourable president.
So on behalf of olóyè.
Ṣé ẹ lè bá a kà síta sà? Nǹkan tó wà bẹ́ẹ̀.
Yeah, I Read it. On behalf of the youth in Ghana chapter, we present this award to the Chief, Dr. Chief Sunday Adeniyi Adeyemo Sunday Igboho Oòṣà, Human Rights and the Cultural Freedom Award. This award is the proudly presented to Chief Sunday Adeniyi Adeyemo Sunday Igboho Oòṣà for his the fairness and the advocacy and yielded spirit and the passionate and divine for Yoruba rights and the dignity. As one of the leading voice of the Yoruba nation in movement, he has stood for the freedom, equity, and the rights of the Yoruba speaking people for self-determination and the self-respect. His encouragement remained and a symbol of hope and the unity across generous generations. Presented by Yoruba Nation Youth Ghana Chapter.
Ẹ wá bá wa tú ọwọ́ yẹn Yorùbá fáwọn èèyàn wa, fáwọn bàbá wa.
Ó máa difficult.
On behalf of the youth, ní orúkọ gbogbo àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè.
Mo fẹ́ ṣe dé Mo fẹ́ sọ nípa ẹni tó sọ ìbò lé àná.
Ẹni wá tí
Àti tú ìbò sí Yorùbá máa difficult gan.
Kábíyèsí olúwa.
Ní orúkọ gbogbo àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Ghana àti káàkiri àgbáláyé, a fi award yìí a gbé fún òun bàbá wa, aṣíwájú wa, adarí wa, Dr. Chief Sunday Adéyẹmọ Ìgbòho Ṣà.
Àtẹ́wọ́ àtàríwó. Bàbá wa, kí lẹ lè sọ nípa award tí wọ́n fún bàbá wa yìí?
Inú mi dùn sí ọba jẹ́ tìyẹn, inú mi dùn sí o, kò tí ì gba award tó.
Lóòótọ́.
Ṣe ní Nàìjíríà kan máa gbá award lẹ̀ orí máa gba award o, ní èmi náà fọwọ́ sí.
PA, kí lẹ́yìn náà rí sí?
Inú mi dùn dáadáa.
Ok.
Ẹ sọ̀rọ̀ ń sìn yìí o, àgbáyé ló pàṣẹ.
Everybody join.
Báwo lèmi ṣe máa ń hàn bẹ́ẹ̀ báyìí?
Wàá gé sí i.
Màá yẹ èèyàn bíi mẹ́rin ti ṣẹ̀mí tí wọ́n ní sóòmù kínní.
Ẹ wà tọ̀ lẹ̀ sí.
Mẹ́rin.
You take the picture. You take the picture.
Adúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá. Kò sí nǹkan tó dàbí kéèyàn ní ọ̀gá, kéèyàn dẹ̀ lásẹ̀sì sí. Kò sí ohun tó yẹ kó tó lé ayé yìí. Màá wá fi olúwa mi ilẹ̀, màá máa tẹ̀lé afẹ́fẹ́. That's bad. Á jẹ́ pé mi kan afẹ́fẹ́ ni mí nìyẹn, kí n máa tẹ̀lé ẹni tí mi lè rí. Ẹ bẹ́ẹ̀ ni, kí n folúwa mi ilẹ̀, kí n máa tẹ̀lé kí mi lè rí táyà fi parẹ́. Ah, kábíyèsí Elédùmarè! Ọmọ Yorùbá, this is a good news from Ghana. Is it Ghana Federation or from Ghana as a country? Ọmọ Yorùbá, ìròyìn ayọ̀ lè láti orílẹ̀-èdè Ghana. Àwọn tí wọ́n ń ṣe ọmọ Yorùbá, tí ò sì pọ́n gbé Nàìjíríà, kódà ìjà tó lóye Sunday Igboho ń jà ẹ́, bí wọn ò dá sí kò kọ̀ wọ́n, because Ghana làwọn ọmọ Yorùbá yẹn wà pẹ̀lú àwọn ọmọ citizen Ghana. Wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà wọ́n ṣe fún bàbá wa olóyè Sunday Igboho. Ọmọ Yorùbá, ilé lẹ́dìyẹ ò ti níyì, kò wá ṣe pé nílé nìkan o, ilé ẹ̀dìyẹ níyì, ṣùgbọ́n àwọn èèyàn kan wà, wọ́n á máa wo ẹ̀dìyẹ láwòsọnù bígbà pé adìyẹ ò jẹ́ nǹkan kan, pé máa ń ṣẹlẹ̀ nílé ńgbà míì nìyẹn. Ọmọ Yorùbá, àwọn Ghana ti jẹ́ káwọn ọmọ pa àwọn recognize wa, wọ́n jẹ́ kó ọmọ Yorùbá ọ̀rọ̀ lọ́wọ́ kì í dùn lẹ́nu mi. Màá play ẹ̀ fún yín bọ̀ kí tó play fídíò yìí.
Mo fọlọ́run bẹ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, ẹ bá wa share fídíò yìí, ẹ bẹ̀rẹ̀ tí ní bá wa ṣàdúrà fún bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá wípé freedom soon. Mo ṣe fídíò kan lánàá, ẹ̀yin tẹ́ bá tí wò, ẹ lọ wò ó. Wà very very important fún gbogbo ọmọ Yorùbá. Ìyẹn ohun tó kù tó ń dá Olóyè Sunday Ìgbòho dúró tí wọ́n ṣe tí lè wọ ilẹ̀ Yorùbá lásìkò tó wù wọ́n àti bó ṣe fẹ́. Ohun tó tún wá kù tájọ máa ṣe papọ̀ tó fi máa di olómìnira pátápátá, gbogbo àwọn document wọn tí wọ́n á l'access sí padà, gbogbo àwọn property wọn tó máa padà sí ìkí ẹ wọn, tó máa kúrò ní ìkí ẹ ìjọba, because Olóyè Sunday Igboho gba gbogbo ọmọ Yorùbá nígbà ẹ̀rùn, ó jẹ́ káwa náà lè gbà wọ́n nígbà ìjò. Ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ bá tí wo last video tí mo ṣe, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ lọ wò ó, tí mo sọ̀rọ̀ nípa bàbá wa Ṣèyí Mákindé lórí ìgbésẹ̀ tá a gbọ́, allegedly tá a gbọ́, intelligence tá a receive wípé ọmọ olódòdẹ wọ́n ti jáwọ́ lọ́rọ̀ olóyè Sunday Igboho. Kódà a gbọ́ pé wọ́n rán yàn lọ bá gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn gómìnà Ṣèyí Mákindé, governor Ṣèyí Mákindé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ti ń sọ àwọn nǹkan kan nísìnyí, wọ́n ní àwọn ọlọ́kùn tó ń dá olóyè Sunday Igboho dúró. Nígbà tí mo gbọ́rọ̀ ẹ̀, mo fọ́ ní ìbílẹ̀. Mo wá pé àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, wọ́n wá fún mi láwọn instances kọ̀ọ̀kan dóò mi ò tí ì fi gbàgbọ́, ṣùgbọ́n a fẹ́ jẹ́ kí governor Ṣèyí Mákindé táwọn fún ara wọn kọ́ jáde, kọ́ wá debunk ọ̀rọ̀ yìí tàbí kọ́ wá clear air lórí bọ́ọ̀rọ̀ olóyè Sunday Igboho ṣe jẹ́. At least Muhammadu Buhari ti kúrò lọ́fíìsì nìkan, ó kúrò ní ayé. Káàbà ní bóyá á padà wá dá yìí láàmú àbí nǹkankan. Now, ọmọ Yorùbá, a gbọ́ pé wọ́n ní bàbá Tinubu ti let it go, pé ṣùgbọ́n governor Ṣèyí Mákindé ló kù, iṣẹ́ tó kù kù sí lọ́wọ́, torí pé kí ni bí bàbá ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí wọ́n ṣe gbọ́ tó di pé wọ́n padà let it go or something, kò ṣẹ̀yìn àwọn bàbá wa tó jẹ́ ọba aládé. Ọmọ Yorùbá, ẹ ká ṣe gbòòsà mẹ́sàn-án fáwọn bàbá wa, torí ìwà tó ń wù yẹn ó dùn mọ́ wa. Àwọn bá ti play gbogbo part wọn, administration ló kù báyìí, ìyẹn governor of Ọ̀yọ́ State, láti ṣètò tó yẹ kó ṣe kó lóye lè dolómìnira pátápátá. Tẹ́bádẹ̀ wò lọ wò bọ̀, nǹkan tó ṣẹlẹ̀ sí olóyè yìí, Ọ̀yọ́ State ló fà á. Ibẹ̀ ni gbogbo ẹ ti ṣẹlẹ̀. Ọlọ́run dẹ̀ ṣe, governor Ṣèyí Mákindé lọ́wọ́ lórí àpèrè nígbà tó ṣẹlẹ̀. Lẹ́yìn tí wọ́n tún fi wọ́n lẹ̀, wọ́n tún sì wà lórí àpèrè. Mi ò mọ ìdí tàbí àwọn ọmọ Yorùbá, I'm talking on behalf of gbogbo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, and I'm also talking as all the youth in Yorùbá self-determination that is ongoing, being one of the frontline media. Ọmọ Yorùbá, ẹ bẹ̀rẹ̀ sí ní bá wa bẹ governor Ṣèyí Mákindé, àbí kí la fẹ́ ṣe? Ẹ bẹ̀rẹ̀ sí ní bá wa bá wọn sọ̀rọ̀, kó fi ọmọ Adéyẹmọ sílẹ̀, kó jẹ́ kó máa lọ. Ẹnìkan sọ fún mi pé tí governor Ṣèyí Mákindé tó bá declare ní alẹ́ yìí àbí àárọ̀ tàbí anytime, níbikíbi tẹ́ bá wà yìí, wọ́n ní kò lè lo 24 hours lọ tí paper fi máa gbé pé olóyè Sunday Igboho finally. Wọ́n náà wọ́n ní lóòótọ́ lóòótọ́, ọwọ́ wọn ló kù sí. Lóòótọ́, governor Dàpọ̀ Abíọ́dún ní chairman àwọn South West governor, but ohun tí governor Ṣèyí Mákindé tó bá sọ fún governor Abíọ́dún, Dàpọ̀ Abíọ́dún, wọn máa gbọ́. Ọmọ Yorùbá, mo tún tún sọ, mo bẹ̀ wá nítorí Ọlọ́run. Ẹ̀yin náà, ẹ wo bó ṣe pọ́n Olúwa mi lé ní orílẹ̀-èdè Ghana, tólúwa mi ò jà fún wọn, tí olúwa mi ò tiẹ̀ sọ̀rọ̀ kàn wọ́n bọ̀, nítorí pé ọjọ́ ọmọ Yorùbá, ìjẹ́ ọmọ ènìyàn lára àwọn èèyàn wa tó wà ní Ghana ló fi gbé ìgbésẹ̀ tó gbé. So easy kọ́ wá fihàn ní Golden Award pé àwọn rí nǹkan tó ń ṣe o, inú àwọn dùn sí o, àwọn support gbogbo nǹkan tó lè Sunday Igboho ṣe o, ohun tó yẹ kó ọmọ Yorùbá ṣe náà lọ ṣe o. Wọ́n ní kí bàbá má wo òbí kankan, ẹni tí ó bá dá sí bóyá Ọlọ́run rán sí yín ni.
Wọ́n sọ bẹ́ẹ̀ fún wa. Èmi dẹ́ nígbàgbọ́ wípé kò ń ṣe pé bóyá olóyè Sunday Igboho lè ní kọ̀kọ́ tó ṣe fún governor Ṣèyí Mákindé. Olóyè ògbàyàwó wọn, àsọ̀tọ̀mọ wọn, wọn ò ṣe búkú sí wọn, wọn ò ṣe gbá, wọn ò ṣàwo. For the fact pé ó tiẹ̀ jẹ́ pé Ọ̀yọ́ State lolóyè Sunday Igboho ti bẹ̀rẹ̀ ìjà tó jà yìí, kò jẹ́ kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, kò jẹ́ kó máa ti dá sọ̀rọ̀ olóyè Sunday Igboho láti jọ yìí. Mi wá láti wá bu yín o, mo wá láti wá rán yín létí, láti jẹ́ kẹ́ mọ̀ wípé ibi tó lóyè Sunday Igboho wà ẹ̀kọ́ ló wà, kọ́ ló yẹ kó wà. Ẹ̀yin náà wò nísìnyí, àwọn olórí burúkú tó pera wọn ní Fúlàní terrorist, wọ́n tún ti kọ lẹ́tà báyìí. Tí ó bá jẹ́ pé wọ́n láyà kéèyàn wó ṣùṣù, ìlú tó ti bí olóyè Sunday Igboho, kò ṣe ìlú mi o, ìlú tí wọ́n ti bí wọn, state wọn, ní home wọn, Fúlàní kọ lẹ́tà kó bọ̀ àtàkì tó jẹ́ kó rí bẹ́ẹ̀. Ẹ́ Governor Ṣèyí Mákindé, ẹ̀yin fún ara yín mọ̀ lọ́kàn yín pé olóyè Sunday Igboho ò lè wà nílẹ̀ Yorùbá kí Fúlàní kọ̀ọ̀kan wọ inú ilẹ̀ Yorùbá lásìkò táwa. Kí ló wá dé tẹ̀ bàbá tú wọn lẹ̀? Àyípẹ́ yìí náà ń pariwo pé terrorist ń bọ̀, kìnìkan kìnìkan. Ìgbà kan lẹ pariwo síta, tẹ jẹ́ ká mọ̀ wípé àwọn terrorist, Fúlàní terrorist yìí, wọ́n ti wà ní 2 kilometres síbi tẹ́ wà. Tí mo dẹ̀ rí pé kó tó dìgbà yẹn àti lẹ́yìn ìgbà yẹn, ẹ̀ ń gbìyànjú lórí security, ẹ̀ ń náwó gan. Ó kàn ń dùn mí pé àwọn ibi tẹ́ ẹ̀ ń kówó sí, allegedly they are wrong places. Olóyè Sunday Igboho béèrè owó, wọn béèrè anything. Ah, gbogbo alamọ̀kọ́ ọmọ aládìkún wọn ní sọ́kú má rí bẹ́ẹ̀. Kábíyèsí Elédùmarè, ah, kábíyèsí Ìgbòho ìṣà ó tì ó ẹ́ dátì ẹ mọ̀ kẹsà gbọ́ngàn tí Túndé Perry sọ, dátì ẹ mọ̀ ajé. Governor Ṣèyí Mákindé mọ̀ pé tó lè Sunday Igboho bá wọ Ọ̀yọ́ lè ní ìkò ní síkọ̀ tó ń jẹ́ ìjínigbé ní gbogbo Ọ̀yọ́ mọ́ àtàwọn ìlú agbègbè ẹ̀. Kódà ìbẹ̀rù ò ní jẹ́ kó lè wọ Ọ̀ṣun, ìbẹ̀rù kò ní lè jẹ́ kí Fúlàní wọ any state ní gbogbo ilẹ̀ Yorùbá. Ìdí nìyẹn tí bàbá wa Ọba Francis Alao Olúgbọ́n, kábíyèsí o, Ọba Olúgbọ́n orílẹ̀ Igbọ́n, mo sì kí bàbá mi dáadáa, bàbá ọba gbogbo àwọn ọba, ọba tí ń gbàdọ̀bálẹ̀ ọba, bàbá mi Ọba Ògúnwùsì Adéyẹyè, ọba Onírìṣà ọ̀rìnkílẹ̀ mìtìtì, àròlé Odùduwà. Àwọn bàbá wa ti try best wọn, a dẹ̀ mọ̀ pé kò ní sú wọn, wọn ti stop náà. But nísìnyí báyìí, gómìnà Ọ̀yọ́, àwọn ní kí gbogbo àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa bẹ̀rù nígbà táwọn orílẹ̀-èdè Ghana tó bá lè ṣe ohun tó tó yìí fún olóyè Sunday Igboho. A lot of western country ló ń jẹ́ àgbọ̀dọ̀ máa fi gbẹnu sọ̀rọ̀ ní ó wá jẹ́ ìlú tí wọ́n ti bí wọn. Gómìnà Ṣèyí Mákindé, ẹ bá wá nǹkan ṣe sí, ó wà very very important. Ẹ̀yin fúnra yín náà mọ̀, ẹ mọ̀ pé olóyè Sunday Igboho ti jàǹdùkú. Tí anybody bá fún wọn ní jàǹdùkú, ẹni ẹ wá tó máa jẹ ni. Irú èèyàn bẹ́ẹ̀, wọn ọ̀dẹ̀ bí ìyá alájà bàbá lákú bàbá ẹ̀dá kó dúró wájú olóyè tó sọ gbogbo trash tó ń sọ online yẹn. Ìgbòho ní fọwọ́ kan wọn, olúwa mi akọ méjì, ó yá gbé wú ẹyẹ, ó yá pupa, ó yá bẹ̀rẹ̀ sí ní máa kà wọn bí ẹni wà ká ń tọ́ bí ẹgbẹ́ máa tún wàá sọ́mọ́rọ̀. Olúwa mi lè sọ níbo má kọjá ogun rẹ̀kẹ̀rẹ̀kẹ̀ tí à ń sọ yìí. Eré rẹ pé ẹgbàá mi, wọ́n ń sọ Ọlọ́run, ṣùgbọ́n àwọn èèyàn kan wà tọ́lọ́run ṣe kí ni tó nífẹ̀ẹ́ sí, tó jẹ́ wípé ohun tó bá fẹ́ Ọlọ́run á bá wọn fẹ́, ohun tí wọ́n bá fẹ́ Ọlọ́run ò ní bá wọn fẹ́. Wọ́n ń sọ Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run nífẹ̀ẹ́ wọn because they are special creator. Ẹni tí ó bá jẹ́ special creator kò lè ṣe orúkọ tó lè sọ ní Ìgbòho ṣe yẹn. Ẹ má jà tọra wa, kò sí special creator. Ẹni tó bá jẹ́ special creator, normal person ó lè jẹ́ multi-billionaire, multi-millionaire in dollars. That is automatically a billionaire. Ó tún wá jáde síta kó máa Kó máa gbèjà mẹ̀kúnnù, ẹni tó ń live very comfortable life, ẹni tó jẹ́ pé governor mi gan lówó tó wọn. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹni tó jẹ́ pé governor mi ní Nàìjíríà, governor tó bá jí owó ìjọba nìkan ló máa ní òun lówó jù gbòòrò lọ. Normal sweat tiẹ̀, ò jíwò ìjọba, ò scam, ò ṣe gbá ọkọ̀ jẹ́ normal governor. Àbá kí bàbá wa, kí Governor Ṣèyí Mákindé, káwọn fún ara wọn tó débi tó wà, wọ́n gbá wájú lóye kọjá, wọn ò dẹ̀ ṣe burúkú sí yín. Tí anybody bá ń kùn sí yín létí, ẹ gbọ́dọ̀ fílẹ̀ o, kò ní jẹ́ ká ìjọba sí i kíní kan kìnìkan, irọ́ ni gbogbo ẹ̀. Èmi ò dẹ̀ expect pé Ṣèyí Mákindé lè listen sí any nuisance concerning olóyè Sunday Igboho issue, tó láwọn fọra wọn mọ̀ pé olóyè Sunday Igboho, ẹni tó yẹ kí àwọn máa gbé gbẹ̀gbẹ̀gbẹ̀. Ìwà tí ẹ ti ní governor wá bẹ̀yìn kí gbogbo àwọn Yorùbá náà lè ṣe kí ni kọ́ fẹnu sí kọ́ bá wa bẹ̀yìn. Fẹ́yìn tí àbáyé tí fídíò tí mò ń sọ, màá pìlẹ̀ ẹ̀ lẹ́sìn now. Ẹ dẹ̀ má gbàgbé, ẹ support Masbi TV. Ọmọ yìí máa wo Masbi ràn. Mo sọ àwọn nǹkan tí mo need àdè tí lẹ́yìn àwọn ìyá wa kan àti bàbá wa kan tó lọ́wọ́ wọn sí wa kọ́ yá ìgbà tí ẹ lọ́ fi ṣe nǹkan tó bá ká ń bẹ̀, àdè ti ṣe tó ká. Ọmọ Yorùbá, fún wa ní support, 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn ìgbà wọn máa rí lórí ẹ̀. Fẹ́yìn tẹ́ bá fẹ́ gbé polówó ọjà fún wa, tàbí fẹ́ bá wa sọ one or two things tẹ́ ní jẹ́ ní information, àbẹ́fẹ́ pass ọ̀rọ̀ kan sí Sunday Igboho, àbẹ́fẹ́ náwó sí wọn, ẹ lè pè mí sórí +2290157747970. A sì máa yà yẹn níbi tí ọmọ yìí sì wà ní kékeré ní ìsìn mẹ́mọ̀, ṣùgbọ́n nọ́mbà yìí ó jẹ́ nọ́mbà táwọn ti mọ̀ ní wọ́n kò yí sí fún mi àti sáré change ẹ̀ bẹ́ẹ̀ yẹn: +2290157747970. Bí mo ṣe wà ní Nàìjíríà báyìí báyìí, nọ́mbà tí mo ń lò Nàìjíríà báyìí báyìí, 08176034216, 081760342 1. WhatsApp only ni o. Bẹ́ẹ̀ pè ní other direct party ní lọ, WhatsApp only for a very secure and confidential communication.